Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, ẹ mọ̀ pé òótọ́ lèmi máa ń sọ, bó tilẹ̀ jẹ́ pé òótọ́ yẹn máa ń kan yín lára, but mi máa sọ tòótọ́ fún yín. Àwọn obìnrin kan máa ń wà nínú ayé àwọn ọkùnrin míì tó jẹ́ wípé marriage gan kò lè gbarú àwọn obìnrin yẹn kalẹ̀ lọ́wọ́ wọn. Kódà irú àwọn obìnrin yìí, nígbà míì, àwọn ọkùnrin yẹn á máa fẹ́ràn wọn ju ìyàwó tí wọ́n fẹ́ sínú ilé lọ. Ìfẹ́ ọkàn àwọn ọkùnrin yìí, ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin yẹn ló wà, ṣùgbọ́n bóyá fún ìdí kan àbí ìkejì, wọn ò lè fẹ́ra wọn sílé, wọn ò ní choice náà ṣe ní láti lọ fẹ́yàwó. Kò wá mean wípé ìfẹ́ tí wọ́n ní sí obìnrin yẹn náà ní síyàwó wọn. Á máa nífẹ̀ẹ́ irú àwọn obìnrin bẹ́ẹ̀ ju ìyàwó ilé wọn lọ. Tó túmọ̀ sí wípé àwọn obìnrin kan máa ń wà nínú ayé àwọn ọkùnrin kan tó jẹ́ wípé ìgbéyàwó gan ò lè gbà wọ́n lẹ̀. Wọ́n ti níyàwó, ò lè stop wọn from having relationship pẹ̀lú irú àwọn obìnrin báyìí. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lé ní pé àwa obìnrin la máa ń gbàgbé oore tó jẹ́ wípé tá a bá wà into relationship pẹ̀lú ọkùnrin, tí àsìkò bá ti tó tá a fẹ́ lọ marry, kò sí nǹkan tọkùnrin yẹn lè ṣe fún wa. Àti wò pé ibi tọ́lọ́run ràn wá lọ́wọ́ dé nìyẹn, àti gbàgbé ẹ̀. Gbogbo ọkàn wa, ìdí marriage tá à ń lọ ṣe àti inú ilé ọkọ lọkàn wọn máa wà. Kí obìnrin tó rántí oore tí ọkùnrin kan ti ṣe fóun sẹ́yìn àbí ex òun, ìyà tí ń jẹ nínú ilé ọkọ tó wà ní inú ilé ọkọ tó wà, kò bá pé bó ṣe nǹkan tó rò bóyá òun máa bá kọ́ ló bá, ló ṣe máa rántí pé ọkùnrin kan ti ṣoore fóun rí, ẹ lágbájá kan ò treat òun báyìí o. Bẹ́ẹ̀ tí obìnrin bá ń rí jẹ, tí obìnrin rí mu, tí obìnrin rí ìgbádùn, wọn ò kì í rántí pọ́kùnrin kankan ti ṣoore fáwọn rí. Àmọ́ táwọn ọkùnrin ò rí bẹ́ẹ̀. Tí obìnrin kan bá ti sanjọ́ fún ọkùnrin kan tó dẹ̀ jẹ́ wípé bí a condition ni ò jẹ́ kán fẹ́ra wọn, gbàgbé ẹ̀. Irú àwọn ọkùnrin yẹn, irú àwọn obìnrin báyìí kò kí ń easy fún àwọn ọkùnrin. Even after marriage, wọn ò kí ń fẹ́, wọn ò ní lè gbà wọn kúrò lọ́wọ́ wọn. Wọn ò kí ń fẹ́ lose contact even after marriage. So àwọn obìnrin kan wà tó máa ń wà nínú ayé àwọn ọkùnrin tó jẹ́ pé even after marriage sẹ́, wọn ò fẹ́ láti lose wọn. Torí nígbà míì, níbi tí ọkùnrin, torí wọ́n máa ń more, níbi tí wọ́n máa ń ronú dé, wọ́n máa ń ronú dé wípé tí irú àwọn ọkùnrin yẹn ò bá síbẹ̀ nígbà yẹn, ṣé ìwọ táwọn fẹ́ ń sìn, ṣé o lè rí àwọn fẹ́? Pàápàá tó bá rí wípé ẹni táwọn fẹ́ materialist ni or wà materialistic, wọ́n máa wò ó pé ṣé ìwọ lè fara jẹ ìyà tí lágbájá ti bá wọn jẹ rí kó tó di pé lágbájá ló equip àwọn tí wọ́n fi lè wá rí àwọn fẹ́? Irú àwọn obìnrin tí wọ́n ti equip ọkùnrin rí, irú àwọn obìnrin tí wọ́n ti sọjọ́ fún ọkùnrin rí, irú àwọn obìnrin tí wọ́n ti rẹ ọkùnrin lẹ́kún rí, wọn ò kí ń lè fi wọ́n sílẹ̀, wọn ò fẹ́ lose contact pẹ̀lú wọn even after marriage. Tó dẹ̀ jẹ́ pé condition ni ò jẹ́ kán fẹ́ wọn. Kò dẹ̀ sí nǹkan tí wọ ìyàwó lé lè ṣe sí. Tó bá ní pé o fẹ́ tú wọn ká àbò fẹ́ já wọn, wàá òun gamble pẹ̀lú marriage ẹ̀ ni, wọ́n á fìtìnà tiẹ̀, nítorí pé wọn irú àwọn obìnrin yẹn, ńgbà tó bá tó stage kan, ọkọ ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa rí wọn bí rẹ̀mí lẹ́kún àwọn, bí ìyá àwọn. Á máa wọ́n pé òun ló dúró tì òun, òun ló gbé òun, òun ló fàyà pọ́n òun, ló dáṣọ ró òun, òun ò ní lè filẹ̀. Á ti máa wò ó, especially tó bá jẹ́ ọkùnrin tó lọ́rẹ̀ẹ́, tó dẹ̀ rí, tó ti ń gbọ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ pé obìnrin ibi tó máa dùn mọ́ náà dùn mọ́, á fẹ́ máa fi irú àwọn obìnrin yẹn pọn mílẹ̀ dòǹgbẹ. Àwọn obìnrin tó wà nínú ilé ayé wọn yẹn, ìwọ ìyàwó ilé, kò sí bó ṣe lè jà, o ò lè tú wọn ká. Tó bá ló fẹ́ tú wọn ká, tó o bá ṣọ́ra, wọ́n tiẹ̀ lè má wàá dóra wọn mọ́. Tó o bá ṣọ́ra, ìwọ ló máa padà tì wọ́n tó tún máa fi padà máa dóra wọn. Irú àwọn obìnrin yẹn, wọn ò ní fẹ́ fi wọ́n sílẹ̀ torí wọ́n máa expect pé o lè misbehave anytime. So àwọn obìnrin kan máa ń wà nínú ilé ayé àwọn ọkùnrin, even kan tó marry, tẹ́pù wá ti máa ka years tí wọ́n ti tí òun àti tí wọ́n ti date, tó jẹ́ wípé condition ló máa fà á tí wọ́n fi fẹ́ra wọn. Wọn ò ní lè fi wọ́n sílẹ̀, wọn ò ní lè do without them. In fact, nígbà míì gan, wọ́n á máa nífẹ̀ẹ́ àwọn obìnrin yẹn tó ti wà nínú ayé wọn yẹn ju ìwọ ìyàwó ilé lọ. Wá gbọ́, the fact pé bí o jẹ́ ìyàwó ilé kò mean pọ́kùnrin nífẹ̀ẹ́ 100%. The fact pé o jẹ́ ìyàwó ilé kò mean wípé obìnrin tó ń date tó yẹ kó fẹ́ tí ò rí fẹ́, bóyá condition tí ò rí tí ò jẹ́ kó fẹ́ra wọn yẹn, kò mean pé kò sì love ẹ̀ ju wọ ìyàwó ilé lọ. Ibi tẹ́ ti máa ń get ẹ̀ wrong nìyẹn. Ẹ máa ń fi pé nítorí pé ẹ wà nínú ilé, Ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ ojú ọkọ, ẹ̀yin ló yẹ kẹ́ wà lóòkan àyà ẹ̀. Ó lè wà nínú ilé ọkùnrin, ṣùgbọ́n kó má jẹ́ pé ìwọ ló ní ọkàn àyà ẹ̀. Ó lè jẹ́rú àwọn obìnrin tó ti wà nínú ilé ayé ẹ̀ kó tó di wípé o bọ́ bẹ̀, o wà nínú ilé ẹ̀, tó dẹ̀ jẹ́ pé conditions ò jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Reason ni ò ṣe jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Ní reason tó ń ṣe lè fẹ́ra wọn, kò wá mì pé wọn ò lè nífẹ̀ẹ́ ara wọn mọ́, pàápàá tí wọn ò bá jà. Irú àwọn obìnrin yẹn, wọ́n máa ń understand ọkọ ẹ̀ gan ju ìwọ gan tó fẹ́ wọn sílé lọ. Irú àwọn obìnrin yẹn, wọ́n máa ń mọ nǹkan tọ́kọ fẹ́ gan ju ìwọ gan tó fẹ́ wọn sílé lọ. So ìwọ ìyàwó ilé tó bá sì ń ṣe bálabàla, irú àwọn obìnrin yẹn, wọ́n máa ń mọ bọ́n ṣe lè mú orí ọkọ wálé. So ọkùnrin ò ní fẹ́ jẹ́ kí wọ́n kúrò nígbèésí ayé òun. Tó o bá wá ṣọ́ra, irú àwọn obìnrin yẹn gan tó ti wà nínú ayé ọkọ ẹ kó o tó fẹ́ wọn yẹn, tó ó better kó obìnrin find out àwọn obìnrin tó ti wà nínú ayé ọkọ wọn, kí ló dé tí wọ́n fi fẹ́, níbo ni ìrìn àjò relationship wọn ti dé. Nígbà míì ò lè tú wọn ká, torí tó bá tú wọn ká, wọ́n lè jẹ́ protective factor fún marriage ẹ̀. Wọ́n lè má dòra wọn bẹ̀, kó jẹ́ wípé torí pé ọkọ ẹ máa ń rí wọn bá sọ̀rọ̀, wọ́n máa ń lọ ríra wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa ń discuss all times wọn, òun ló jẹ́ kí ìwọ gan kó máa rí ìrọ̀rùn àti ìdùnnú. Ṣùgbọ́n tó bá force ẹ̀ nígbà míì, tó force láti tú wọn ká, bóyá o fi ìjà àbí wàhálà tú wọn ká, ìjọ náà ni ìdágìrì ti bẹ̀rẹ̀ sí ní bá ìgbéyàwó ẹ̀. Ìjọ náà tó ti fi tipátipá gbarú àwọn obìnrin yẹn lọ́wọ́ àwọn ọkùnrin, ìjọ náà ni ìdágìrì ti bẹ̀rẹ̀ sí ní dé bá ìgbéyàwó ẹ̀. Torí irú àwọn obìnrin tó o bá mọ̀ ńgbà míì, wọ́n máa máa dáàbò bolé ẹ̀. Irú àwọn obìnrin tó bá mọ̀ ńgbà míì, wọ́n máa máa guide ọkọ ẹ̀ tó bá fẹ́ misbehave, wàá máa gbọ́. Irú àwọn obìnrin máa ń sọ fáwọn ọkọ, pàápàá tó ń ti rí pé àwọn ò lè fẹ́ra wọn, máa sọ fáwọn ọkọ ẹ̀ pé má ṣe bẹ́ẹ̀ fún un, ní sùúrù fún un. Bẹ́ẹ̀ nígbà tí wò bá mọ̀ ńgbà míì gan, àwọn obìnrin yìí gan, wọ́n á tún máa jà fún wọn ìyàwó tó wà nínú ilé. Àwọn obìnrin tó ti wà nínú ilé ayé ọkọ ẹ̀ tó yẹ kán fẹ́ra wọn, tán rí tán lè fẹ́ra wọn for reasons, wọ́n á tún máa jà fún ìwọ ìyàwó tó wà nínú ilé bọ̀, nítorí pé o ti mọ̀ wọ́n mọ́ ọkọ ẹ tẹ́lẹ̀, o dẹ̀ expect wípé nítorí pé wọ́n ti fẹ́ ẹ, kò yẹ kán ní nǹkan kan ṣe pẹ̀lú wọn mọ́. Wàá máa jà tipátipá kó lè túká. O ò dẹ̀ nímọ̀ pé àwọn gan ló ń protect ilé ẹ. Ẹ̀yin obìnrin tẹ bá ń lọ́lé ọkọ, lẹ máa ń túká, lẹ máa ìgbà míì gan ìmí àjàjàdí pẹ̀lú ọkùnrin tó ti help ẹ̀ rí. That's bó ṣe fẹ́ ṣe nìyẹn. Á jàjàdí pẹ̀lú ẹ̀ torí pé ó ti ń lọ ní ọkọ. Bí àwọn ọkùnrin ò kí ń lè jà àjàtúká pẹ̀lú obìnrin tó bá ti ṣàánú wọn, tó ti help wọn rí. Ànígbà míì, àwọn obìnrin tó ti ṣàánú wọn, tó ti help wọn rí yẹn, wọ́n máa understand àwọn ọkùnrin ju ìwọ tó ṣẹ̀ fẹ́ wọn sínú ilé lọ. Nígbà míì, àwọn obìnrin tó wà níta tí wọ́n ti fẹ́ra wọn rí yẹn, wọ́n máa understand wọn débi wípé gan àwọn gan á tún máa protect ilé ọkùnrin yẹn, wọn ò ní fẹ́ kó túká. Ìwọ tó dẹ̀ wà nínú ilé ò ní mọ̀. Wàá máa ní ṣe bí wọ́n ti fẹ́ra wọn, ò dẹ̀ fẹ́ra wọn mọ́ ẹ, kí ló dé tí ò ṣe fẹ́ gbà tí ò dẹ̀ ní fẹ́ kó fi mí lẹ̀ o, kó jẹ́ enjoy ọkọ mi o. Ò dẹ̀ ní mọ̀ pé òun gangan ló ń jẹ́ kó enjoy ọkọ ẹ̀, pé tọkọ ẹ bá ti fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀, torí pé o ò ní mọ̀ pé ọkàn ọkọ gan ò sí lọ́dọ̀ ẹ, ọ̀dọ̀ obìnrin yẹn lọkàn ẹ wà bẹ́ẹ̀, wọn ò lè fẹ́ra wọn ni. Obìnrin yẹn gan ló wá mú sọ́kọ ẹ lórí pé kó try láti love ẹ náà, kó má worry, kó gbọ́kàn kúrò, but ìwà dẹ̀ máa jà nínú ilé. Ẹ lọ gbọ́ lé ní ẹ̀yin obìnrin, àwọn obìnrin kan máa ń wà nínú ayé ọkọ tó o fẹ́ kó o tó fẹ́, tí ọkọ ẹ ò lè do without, tó dẹ̀ jẹ́ wípé tó o bá fipá mu bó o ṣe lè do without yẹn, ní tí ọkọ ẹ ò ṣe lè do without wọn yẹn, wọ́n máa jẹ́ one of your protective factors nínú ilé, ṣùgbọ́n tó nínú ilé ọkọ. Ṣùgbọ́n tó o bá ti fipá tú wọn ká, ìjọ náà ni ìdágìrì bẹ̀rẹ̀ sí ní bàgbéyàwó ẹ̀ tó bá mọ̀. Torí ẹ̀, ẹ try láti study ọkọ yín. Kì í ṣe gbogbo obìnrin tẹ́ ẹ bá rí, pàápàá tí relationship wọn àtọkọ yín ti pẹ́, bóyá tán ti wà pọ̀ for years, lẹ máa nípa ẹ fẹ́ túká. Nígbà míì, kẹ́ ẹ má lọ túká, kí ìdágìrì má lọ wọlé yín. Dẹ̀ tí wàá lọ gbọ́ lẹ́ni, kì í ṣe gbogbo obìnrin tí ọkùnrin fẹ́ sílé ló nífẹ̀ẹ́ sí o. Ìgbà míì, oríṣiríṣi condition ló lè mọ́kùnrin fẹ́ obìnrin sínú ilé. Obìnrin míì tọkùnrin nífẹ̀ẹ́ sí, tí ọkùnrin nífẹ̀ẹ́ sí níta, tí condition ló lè jẹ́ kó fẹ́ra wọn, ó lè find it difficult láti fall in love as much as bó ṣe fall in love pẹ̀lú onítọ̀hún yẹn kó tó again, but a kò love ẹ, but kò ní jẹ́ pé ìfẹ́ tí wọ́n fi pé dọ̀ìn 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 yẹn. Ẹni tó nífẹ̀ẹ́ sí dọ̀ìn dọ̀ìn, ó lè jẹ́ obìnrin tó ti wà nínú ayé ẹ̀ tẹ́lẹ̀ tí ò lè rí fẹ́, àbí tí condition ò jẹ́ kán fẹ́ra wọn.
Bọ̀ sí wọ́n sì ń sọ̀rọ̀. Tó dẹ̀ jẹ́ wípé irú àwọn obìnrin bẹ́ẹ̀, àwọn ọkọ yìí máa ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Àwọn obìnrin yẹn náà dẹ̀ ti mọ̀ pé àwọn ò lè fẹ́ra wọn náà, ṣeé ṣe kó ti wà nílé ọkọ ẹ̀ bẹ́ẹ̀, á máa protect ilé yẹn pé a má bàjá, jẹ́ kí ilé yẹn work, má jà Káyọ̀dé, má bá Bísí jà. Ìwà dẹ̀ máa jà pé kí wọ́n túká. Gbọ́, tó bá wá túká, ò wá ní rí happiness ọkọ mọ́. Wàá wá máa sọ wípé obìnrin tó wà ń ta, torí pé ó jẹ́ kí wọ́n túká, òun ló fà, òun ni òun ló túlé ẹ̀ka. Kó dẹ̀ túlé ẹ̀ka. Ìwà tó wù, protective factors ẹ, one of the protective factors tó dilé ẹ mú, òun ló ti túká. Stronghold tó dilé ẹ mú, òun ló ti túká ní ilé ẹ fi túká. Kì í ṣe pé torí o tú wọn ká ní ilé ẹ túká. Fẹ̀kàn tẹ́lẹ̀, àwọn obìnrin, irú obìnrin tó wà nínú ilé ayé ọkọ ẹ tí kó tó marry, tí ò dẹ̀ lè filẹ̀, ìwọ ti túká. Ìwọ ni ìwọ rò pé ìwọ ní happiness ọkọ bẹ́ẹ̀, tó ń fún happiness nìyẹn, ẹni tó ń jẹ́ kí ìwọ gan máa rí happiness lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Ìwọ dẹ̀ ti gba happiness ẹ̀. Tó a bá dẹ̀ fa gbùrù gbùrù, á fa gbó. So tó bá ti ní ọkọ, tó ti rí àwọn relationship kan tó ti ní for a very long time, tó dẹ̀ rí pé woman náà, obìnrin yẹn ti wà ní ọkọ, ọkọ tiẹ̀ náà ti marry, ṣùgbọ́n wọ́n sì close, but wọn ò dóra wọn, má gbìyànjú láti sọ pé by fire by force ẹ̀ òun láti yà wọ́n, simply pé torí pé o mọ̀ pé wọ́n ti fẹ́ra wọn rí. Ó lè jẹ́ protective factor ẹ̀ or one of your protective factors. Ó lè jẹ́ obìnrin yẹn gan ló jẹ́ kó máa rójú ọkọ ẹ̀, ojú rere, àbí tí kò ṣe máa ṣe dáadáa. Má gbàgbé wípé nígbà míì, àwọn obìnrin míì máa ń wà nínú ayé ọkùnrin tí ẹsẹ̀ wọn máa ń da, ṣùgbọ́n tí àyànmọ́ ò jẹ́ kí wọ́n fẹ́ra wọn, tí wọ́n á dẹ̀ ti sọ fọ́kùnrin pé tí obìnrin bá ti kúrò nínú ayé ẹ̀, gbogbo nǹkan á dàrú. Ṣé wàá tìtò á wá tìtorí pé ó fẹ́ ẹ sílé, á wá jẹ́ kókùn obìnrin yẹn kúrò láyé ẹ̀? Kò possible, kò ní lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So tó bá ti rí very long time relationship tí ọkọ ẹ ti ní pẹ̀lú obìnrin kan, tó dẹ̀ já wọn, tó já, fẹ̀sùn ṣe kó má bàa ṣera ẹ̀, fẹ̀sọ̀ ṣe kó má bàa ṣera ẹ̀. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀ o. Mo dẹ̀ gbọ́ pé àwọn èèyàn ti ń chat dáadáa bẹ́ẹ̀. Thank you so very much. Ẹ sì máa register ń bẹ̀. Ire o, ẹ káàárọ̀.